Ìgbà tó fàrí ọdún ọdún. Aha. Dèyí mọ dáadáa, dèyí mọ. Àdúrà tí èèyàn máa rẹ dúró dè nìyẹn. Òun bára rẹ nílé ìwé àtijọ́. Ibi tó ti kọ́ṣẹ́, ilé tó ti gbé rí. Òun bára rẹ nílùú rẹ̀, wọ́n sọ fún ẹ pé wọ́n ti há ọmọ bẹ̀rẹ̀ yẹn. Ìwọ ló lọ dúró yẹn o. Mo jáde bẹ̀. Àhá, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa. Mo fẹ́ kó o dé yín wọn lẹ́ẹ̀kan ìsìn. Bá a ṣe ń gbàdúrà, mo rí àwọn kan tí wọ́n wú jáde bí iṣu.
I saw some things that were being pulled out like yam.
Wọ́n wú wọn jáde bí iṣu.
They were putting them out like yam.
Túmọ̀ sí pé inú ilẹ̀ lẹ̀ ń gbé.
It means you are living on the earth, in the ground.
Wọ́n wú wọn jáde Mo wú wọn jáde lónìí.
I pull them out.
Mo wú wọn jáde lónìí.
I pull them out.
Kì í ṣe gbogbo aṣọ là ń sá lókun, mi ò fẹ́ sọ gbogbo tó fi wọ̀n mí. Ẹ ké lẹ́ẹ̀keje.
Cry the seventh time.
Ibi tí mo ti gbé ní tí mo tún bára mi.
Where I have lived before and I see myself there.
Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti há ẹ̀kọ́ bẹ́ẹ̀ nìyẹn.
It means you have been strangely shot there.
Mo jáde ń bẹ̀.
I come out of there.
Mo jáde ń bẹ̀.
I come out of there.
Tòkótòkó.
Glory.
Àdúrà dé. Ó yá, má dúró bàbá yìí, má dúró. Ọmọkùnrin má dúró. Máa lọ, máa bọ̀. Wọ́n fara fún àwọn áńgẹ́lì níwájú. Fara fún àwọn áńgẹ́lì yìí. Mo jáde bẹ́ẹ̀. Mo jáde bẹ́ẹ̀.